Tí wọ́n gba àyè bá wọn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé. Ní báyìí, ní báyìí, wọ́n pe Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
We're going to call Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Ọba Senator
Ọba Senator
Abdulrasheed Adéwọ̀lú Ládọjà.
Rashidi Adéwọ̀lú Ládọjà.
Tí bàbá wa
Our father,
Àṣìpa ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Olúbàdàn of Ìbàdàn land.
Bàbá Ọba Ajíbádé
Bàbá Ọba Ajíbádé
Dáńsàlá.
Dáńsàlá.
Ẹ bá mi ṣe
Ṣé kábíyèsí Olúbàdàn?
Gbogbo ẹgbẹ́ máa lọ ọ̀dọ̀ mo ṣe kábíyèsí pé pẹ́ fún ọ. Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Kí kábíyèsí ó tó gòkè ní Ẹ lùlù àgbà nílẹ̀.
Wọ́n tó gòkè lọ́dọ̀ wa. Wọ́n ní ẹnu àgbà fún kábíyèsí.
Ìlú àgbàdà. Ìlú àgbàdà.
Egúngún ìrẹ́pọ̀ ó tún tọdún tó ń bọ̀. Ẹ̀ṣẹ̀ ṣe ìbílẹ̀ yẹn lẹ̀. Egúngún ìrẹ́pọ̀.
Ah! Ó jà! Ó jà!
Tó ń bọ̀.
Thank you. Eégún ti pọ̀ tó wọ́n jẹ́ owó ẹ̀rí gẹ́gẹ́. Ṣùgbọ́n bàbá ń bọ̀. Máa ṣe tẹ̀ náà yẹn nígbà tí ọba
Ẹ jọ pé kí lè
tí wọ́n ń gbé ẹsẹ̀ àgbà lọ́kọ̀ọ̀kan lórí àgbà Ìbàdàn láti wá sọ̀rọ̀ àgbà nílẹ̀ Ìbàdàn fún aláṣà àgbà tí í ṣe Dr. Wàsíù Ọlátúbọ̀sún, bàbá àgbà tí í ṣe tó láti àgbà nínú ìrìnàjò ayé àgbà ni wọn ò ní dààmú tó lọ́dún. Bàbá dà, kábíyèsí ń bọ̀.
Bàbá ti ń bọ̀, wọ́n ti bọ̀ ní. Tòrókò máa lọ o.
Ẹni àgbàlùbọ̀ lè kí bàbá tó dé kí
Bí wọ́n bá wọn lórí ìyàwó akọ́lá bàbá o. Tòrókò máa lọ o. Ẹni tó fún wọn jáde. Ẹni tó fún wọn jáde.
Tòrókò àkó ọdún ó tún tọdún tó ń bọ̀ nípàdé.
Eégún rẹ̀ pọ̀ ti dé o.
Òkòtó láyé Àdìsá, okú àdó ti wà.
Ó tiẹ̀ fún rẹ́kọ̀dù rẹ tó ṣe bó.
Ohùn rẹ̀ ò ní kan.
Ká máa bọ́ ọ lò lórí